Ìjọba ẹ̀ ọlọ́jọ́ ikú ṣàṣọlọ́mọ ìjọba ẹ̀ ọ̀fẹ́ ewéwé kọ́dá wa lọ́wọ́ ọlọ́jọ́ yìí.
Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ṣé wẹ́rẹ́ kó dá wa lọ.
Samsonite ló sanwó bàbá. Assistant social director ó ní sọ pé màá fi jóyin bàbá.
Mo fi jó ìyọba ògo.
Samsonite asọ́lọ́mọ yóò lórí tèmi. Asolúmọ ọkùnrin dúró lọ́wọ́ níjọ́ ọpẹ́. Màá fi jóyin bàbá sẹ́.
Mo fi jó ìyọba ògo. Ee, ó pọ̀.
Samsonite ọmọ Balógun tí mo bá pè ọ́n tètè rẹ̀ bá ń jẹ́. Ọmọ alájà tí mo bá ròde. Má fọyàyà ní Olúwa, má fọyàyà ní ọba ògo. Ó ní má bàtẹ́ wọ́n.
Elédùmarè ọba mímọ́.
Aládé Abùsọ̀lá. Ó ní ẹ bá mi ká sọ fún bàbá o.
Ìyìn ògo fún Sàtì ọba.
Ó ṣe. Wọ́n ní. Bàbá lọ́jọ́ ìbí ni. Ẹ má ṣe 150 láṣẹ Elédùmarè rọba. Ẹ bá mi ká mú sọ fún bàbá o.
Ìyìn ògo fún Sàtì ọba.
Sásọ́nà ló ní Èlí aláwù.
Èlìyá, Èlìlá,
Èlí aláwù. Èlí aláwù.
Èlìlá,
Èlí aláwù.
Èlìlá,
Èlí aláwù.
Èlìlá,
Èlí aláwù.
Èlìlá.
Nítorí láti mi àyànfẹ́, ó ní dáadáadáadáa Olúwa dára sí ẹ o.
Dáadáadáadáa, Olúwa dára sí ẹ o.
Deputy governor ló sanwó ẹ̀ TGMA. Gbogbo Lagos State pátápátá deputy ṣe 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 Olúwa ṣe ẹ lóore o.
Ṣe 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 Olúwa ṣe é lóore o.
Deputy máa gbọ́ ó ní sọ pé ẹni tí ò ní jẹ́ odúpẹ́.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Deputy, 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 deputy. CGMA. Ẹni tí ò ní jẹ́ ògbé gbọ́ ọpẹ́.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Ọmọọba Adéọlá Adéwùmí Adéọlá ọmọọba. Ẹni tí ò ní jẹ́ ògbé gbọ́ ọpẹ́.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Kí ni kó ṣe? Ó dìde láàrin ọkọ̀
Kò dìde láàrin ọkọ̀. Ó dìde láàrin ọkọ̀ ènìyàn kó faṣọ ara rẹ̀ yá.
Ọmọọba ẹ má fọmọọba ṣeré.
Ọmọ ọba.
Prince Adéọlá Adéwùmí ọmọọba tí mo kọ́ rí. Ẹ bá mi tó ní bàbá ọlọ́jọ́ ìlú ní ọmọọba. Ẹ má fọmọọba ṣeré.
Ọmọ ọba.
Ẹ má má fọmọọba ṣeré o.
Ọmọ ọba. Ẹ má fọmọ ọba ṣeré mọ́ ọmọ ọba.
Ẹ má má fọmọọba ṣeré o.
Ọmọ ọba.
Ó tún yọ fàlàndà sí i, Ọlọ́run kọ́ ló fún ẹ kó fayọ̀ sí i. Mo lọ́la nábì kó bẹ̀bẹ̀ wa wọ́lá ìlà ìlàlà wàlà ìlà ìlàlà wàlà ìlà ìlàlà wàlà ìlà ìlàlà.
Ó yẹ sọ pé wọ́n máa ń fà sálátù ránṣẹ́.
Ó máa fà sálátù ránṣẹ́.
Ìsàyẹ̀túndé ó máa fà sálátù ránṣẹ́ o ìbá.
Ó máa fà sálátù ránṣẹ́.
Wọ́n ní bẹ́ẹ̀.
Ìwọ́sàn ìjọba dé, àjọba dé, ọ̀jọba dé Mẹ́dínà. Àwọn máa fà sálátù ránṣẹ́.
Ó ní wọ́n máa fà
Sálátù ránṣẹ́. Ó máa La ilaha illallah Muhammadu Rasulullah.
Nítorí sísá Yétúndé wọ́n nítorí pé sọ́ni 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 lolúwa.
Sọ́ni.
Oríkèlè wọn ló jíjẹ́ ọpẹ́ lọ́wọ́. Sẹ́sì máma oríkèlè wọn tí wọ́n lóde. Mímọ́ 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 lolúwa.
Mímọ́.
Ìwọ ń jọlá Olúwa.
Mímọ́.
Ìwọ ń jọlá Olúwa sẹ́.
Mímọ́.
Ó tún wá ń jọlá wọn mọ́.
Mímọ́ lolúwa mímọ́ ọmọ mímọ́.
Mímọ́ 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 lolúwa.
Mímọ́.
Oríkèlè wà tí mo yọ mí yọ lómi tèmi ra yọ fẹ́ bí mo bá rẹ̀ dé. Mímọ́ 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 lolúwa.
Mímọ́.
Ìwọ ń jọlá Olúwa.
Mímọ́.
Ìwọ ń jọlá Olúwa.
Mímọ́.
Ó tún wá ń jọlá wọn mọ́.
Mímọ́ lolúwa mímọ́ ọmọ
Sọ̀rí aláwùmọ̀ sọ̀rí aláwùmọ̀.
Sọ́ni.
Ewúrẹ́ ń jọ láwọn Olúwa. Mímọ́. Àgùntàn ń jọ láwọn Olúwa.
Mímọ́.
Èmi náà ń jọ láwọn Muhammad. Sọ̀rí aláwùmọ̀ sọ̀rí aláwùmọ̀ sọ̀rí aláwùmọ̀ sọ̀rí aláwùmọ̀. Yétúndé wù mí, mo ní máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó ìyàwó lọ́wọ́ bá bẹ́ẹ̀ nìkan. Máa jó síbi tó wù ẹ́. Bóyá máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó ìyàwó lọ́wọ́ bá bẹ́ẹ̀ nìkan. Máa jó. Yétúndé máa gbé máikrófóònù lẹ̀. Èmi kì í ṣe oníjùjú. Olókun olókun wọn làárọ̀ màṣá màṣá lè ní. Mo kọrin níta ní ìta ní ìta yẹn o. Mo ní pé pàrẹ́kẹ̀rẹ́kẹ̀ mo fẹ́ gbàrà náà. Pàrẹ́kẹ̀rẹ́kẹ̀ mo fẹ́ gbàrà náà. Àgbàkọ̀ ọmọ Olúwa jàdó ó ṣe mo ní mo fọ́ mi títí mo wá dé fún mo ní ìjà tó mo ti ní wọn lóhùn ọmọ làlá bí adé. Mo ní rékèrèkè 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 ọmọ làlá bí mi. Ó fọ́ mi mo ní pàrẹ́kẹ̀rẹ́kẹ̀ mo fẹ́ gbàrà náà. Pàrẹ́kẹ̀rẹ́kẹ̀ mo fẹ́ gbàrà náà. Má gbàrà lọ́wọ́ Ọlọ́run má bá wọn dá. Má gbàrà lọ́wọ́ Ọlọ́run má bá wọn dá. Pàrẹ́kẹ̀rẹ́kẹ̀ mo fẹ́ gbàrà náà. Àgbákò mo ní ẹ̀yin èèyàn ẹ jọ fún ìṣẹ́jú 10 ẹ wá bá mi bá bàbá Àgbákò Abdulsalam ẹ wá bá mi bá jó. Ṣé bàbá lè dé bẹ́ẹ̀ ni àbíkọ́ tó ń bí? Kókó sàlám àgbàkó mo ní sàlám ọmọ làgbàkó mo ní sàlám ọmọ làgbàkó sàlám ọmọ làgbàkó. Àtọ́tò ńlá àgbàkó àtọ́tò ńlá àgbàkó mi àtọ́tò ńlá àgbàkó. Ṣàlí mo ní mo rántí ọjọ́ yẹn ọmọ ìjà múná. Dájọ́ mèrè yẹn gbà gbogbo. Dájọ́ ń ṣe ní yẹn gbà gbogbo ní. Àgbákò mo ní sinmi mo ṣe fífì ohun ṣe ọ̀rẹ́ ìdùnnú wọn lẹ́mìí ọmọ làgbàkó mi. Ìdùnnú wọn lẹ́mìí ayọ̀kúnnú mi ọmọ làgbàkó mi. Tí n bá ti rí yẹn ayọ̀ mi kú. Àgbákò mo máa tó máa ń sọ fún mi tí máa ronú ìgbà tí mo sì kéré wà máa ní. Yéèké ọmọ mi yéèké. Àgbákò mo ní ìfẹ́ rẹ̀ that's what I'm saying. Hey, hey, today now, today. Today now, today. Everybody coming from everybody go to I said, everybody dancing. I am Everybody dance. Everybody dance. Everybody dance. Ayalele,
Ayalele, ayalele, everybody dance.
All right, thank you, Mr. President. Thank you, Mr. President. Fújì yẹn dùn gan-an. Ah, ah, ọ̀gá o. Mr. President ní fi fújì sí o. Ah. Mo fẹ́ má gbọ́rú ẹ̀ ní láyé mi. Ah, ah. All right, now let me hand you over to the bandstand of today. Ladies and gentlemen. Ẹ máa wo ìyàtọ̀ ní ìsín o. Ẹ máa wo ìyàtọ̀ láàrin musician àti tíátà.
Ah, ooh, yeah. I wish you happy birthday. Saheed Balogun ló sanwó bàbá. Ọlọ́jọ́ ìbí ohun tí mo bá lọ́dẹ̀ o. Ooh, yeah, ooh, yeah. Hey,
I wish you happy birthday.
Oh, say na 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 na, hey, yeah, yeah.
Many, many, many happy
Ẹ ṣe báyìí, wọ́n ní sọ pé máa jó síbi tó wù ẹ́. Ọmọ Balógun ló sanwó ẹ̀ fún Fáyẹmí. Olóríire ṣá ni wọ́n máa pè ánẹ́mọ̀lẹ́yìn ló lára wájú olóríire. Ibi tó ti mọ́wọ́ yẹn, àgbàdo ní wọ́n bẹ́ẹ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀. Àwọn aládùn olóyìnbá lórí ẹlẹ́gàn ó fọ́. Rẹ̀sí, rẹ̀sí, rẹ̀sí olórí ẹgbẹ́. Ikú oníkó olórí ẹgbẹ́, àwọn oníkọ̀ọ̀kan ẹgbẹ́. Òní ọlọ́jọ́ ìbí ìjọba ẹ̀ o. Alájẹ́ àbúrò ṣàtúnlọ́mọ àmàkò tí mo bá ròde. Láti kí lọ sọ́jọ́ ọlọ́jọ́ ìbí
Ìjọba ẹ̀ o,
ṣe wéré.
kò dá wa lóhùn.
Ọlọ́lọ́sọ̀wọ́
Ọlọ́jọ́ ìbí, ìjọba ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí, ìjọba ẹ̀ o. Ṣé wéré kò dá wa lóhùn.
Orúkọ mi ni Ọlátúbọ̀sún Ọláyẹmí. A wá síbí báyìí láti wá celebrate bàbá wa Charles Olúmọ aka Àgbákò fún 100 years. Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí wọn ní àlàáfíà, ẹ̀mí wọn á gùn, wọn ò ní fàìsàn lògbà. Àwa náà tá a bá celebrate wọn náà, a máa tó wọn lágbára Ọlọ́run. Àwa náà ò ní fàìsàn lògbà o. Ògo wọn ò ní wọ mi, ògo tiwa náà ò ní wọ mi o. God bless you.
Ambassador Kọ́lá Ọláìyá ló kọ mi. Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú òṣèré orí ìtàgé àti sinimá. Pàápàá mo tún jẹ́ mẹ́mbà the Golden Movie Ambassadors of Nigeria, tí a tún wá ń celebrate ẹni tó jẹ́ àgbàlagbà jùlọ nínú gbogbo iṣẹ́ tíátà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí, bàbá wa Abdulsalam, Alhaji Abdulsalam Sanyaolu Charles Olúmọ Àgbákò. Wọ́n pé 100 ọdún báyìí lórí èèpẹ̀, léyìí tí ò tí ì sí átìsì tó tí ì pérú ẹ̀ rí. Òun ló mú inú tiwa dùn, tó mú ayọ̀ wa kún láti ṣe ẹ̀yẹ fún, nítorí pé lójú ẹ̀mí ẹ̀ ká ṣe ẹ̀yẹ fún bó ṣe yẹ kó máa rí fún gbogbo àwọn àgbààgbà wa tó bá ti ń wà láyé, nínú pàápàá nínú iṣẹ́ sinimá, eré àti eré orí ìtàgé wa yìí, ká máa ṣẹ̀yẹ fún wọn nígbà ayé wọn, kó má dìgbà tí wọ́n bá ti pẹ̀yìndà tán la máa máa kó àǹkárá wọ̀, la máa máa kó kinní wọ̀. Tó a máa ṣẹ̀yẹn náà ó gbà tásìkò bá tó o, torí nǹkan ayọ̀ náà ni. Ṣùgbọ́n kó máa mọ̀ wípé àwọn ní àwọn ọmọ lẹ́yìn, àwọn ní àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àwọn lórílẹ̀‐èdè ayé. Bàbá wa Charles Olúmọ alias Àgbákò, wọ́n jẹ́ òṣèré tó jẹ́ pé ó ti kópa lóríṣiríṣi nínú oríṣiríṣi sinimá, láti orí celluloid. Nígbà tí a sì ń ya sinimá oníríìlì celluloid ni bàbá wa Charles Olúmọ náà ti ń kópa, débi wípé Wọ́n sì ti tún touch lives àwọn èèyàn, àwọn tí wọ́n ti pasẹ̀ tiwọn náà di òṣèré orítàgé tí wọ́n sì lórúkọ lónìí. Alàgbà Charles Olúmọ ni àní gbàgbé ẹ̀ láéláé lágbára Ọlọ́run Olódùmarè. Gbogbo àwọn ọmọlẹ́yìn wọn náà, wọ́n máa ṣe ẹ̀yẹ fún bàbá yìí nítorí pé kékeré kọ́, 100 ọdún lórí èèpẹ̀. Olúwa ó mà ṣe o, Olúwa ó mà ṣe o, Olúwa ó mà ṣe o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Àti wọ́n ń gbàdúrà, èmi tún ń gbàdúrà wípé kí ẹ̀mí bàbá wa Charles Olúmọ, Alhaji Abdulsalam Sọ̀yàolú, kó túbọ̀ gùn jù báyìí lọ nínú ọlá ńlá, ní àlàáfíà, nínú àlàáfíà ara, nínú ọlá ńlá pẹ̀lú owó. Èmi náà tẹ́mi náà ń sọ̀rọ̀ tó, èmi náà ń tọrọ ẹ̀mí gígùn, àlàáfíà nínú ọlá ńlá. Gbogbo àwa tá a wá jẹ́ mẹ́mbà ọmọ ẹgbẹ́ TGMAN, gbogbo wa pátápátá, ká dàgbà, ká dògbó, ká rí bá ṣe, ká rọ̀nà gbégbà nínú ẹgbẹ́ wa yìí, ká má ra àrùn, ká má ra àgó, ká máa táàkà owó ni, ká máa fi owó, ká máa sílé, ká máa ṣe birthday, ọjọ́ ìbí, ká máa bára wa kó mọ, ká máa bára wa ṣèyàwó fáwọn ọmọ, ká máa ṣèyàwó fáwọn ọmọ ọmọ. Bẹ́ẹ̀ ni mo fẹ́ Olúwa, k'Olúwa gbà bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run ní kẹ́ ẹ máa nífẹ̀ẹ́ tiwa táwa náà fi ń mí. Torí ẹ̀, àdúrà mi ni wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ìbéèrè yín ní rere níwájú Ọlọ́run, Ọlọ́run á ṣe fún gbogbo yín. Ẹ ṣeun, láyọ̀ o.
All right, thank you, Mr. President. Thank you, Mr. President. Fújì yẹn dùn gan-an. Ah, ah, ọ̀gá o. Mr. President ní fi Fújì sí o. Ah. Mo fẹ́ má gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ní láyé mi. Ah, ah. All right, now, let me hand you over to the first sound of today. Ladies and gentlemen. Ẹ máa wo ìyàtọ̀ ní ìṣe o. Ẹ máa wo ìyàtọ̀ láàrin musician àti tíátà.
Mo kí gbogbo àwọn olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi. Orúkọ tèmi ò yí padà o, èmi ni Ambassador Olúwakẹ́mi Ògúnbíyì Ọláníyàn tí gbogbo èèyàn mọ̀ sí Basiratu Lẹ́gbẹ́dá. Inú mi dùn lọ́jọ́ òní tí à ń ṣe àjọyọ̀ fún bàbá wa Pa Sọ̀yàolú Abdulsalam aka Àgbákò tí wọ́n pé ọmọ 100 ọdún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wọn ní àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ nínú ní Áfíríkà àti Nàìjíríà tí ó kọ́kọ́ pé 100 ọdún nínú àwọn òṣèré. Inú wa dùn, ayọ̀ wa kún. Torí ìdí èyí ni àwa ẹgbẹ́ TGMAN, the Golden Movie Ambassadors of Nigeria, tí a fi rí wò ó pé ó yẹ ká celebrate bàbá ìgbà tí wọ́n wà láyé. Kò yẹ kó dìgbà tí wọ́n bá kú ká tó máa sọ pé à ń celebrate wọn. Ní tá a ṣe wà mí báyìí lénìí nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé pé ó jẹ́ kó yẹ ṣe fún wa. Lágbára Ọlọ́run, a gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí bàbá kó pẹ́, kó pẹ́ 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 pẹ́, bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ká tún máa celebrate wọn mọ́ àmọ́. Èmi ni organizing secretary of this association.
Ohun tí a máa fi gé kéèkì yìí, orúkọ bàbá rò la máa fi gé Salam. Tí n bá ka tó bá dé orí mí, wọn á gé ṣẹgbọ́n. S A L A A M.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday
to you. Abdulsalam. Happy
birthday to you. Happy
Birthday to you. Happy birthday, happy